Gbajúmọ̀ àgbà olórin fújì ni tó jẹ́ mayegun gbogbo ilẹ̀ Yorùbá, tó jẹ́ olórí ọmọọba ìpìlẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, tó tún jẹ́ olú ọmọ ìpínlẹ̀ Èkó, ìyún Alhaji Abdulwasiu Ayinde Marshal Anífowóṣe, ẹni tí gbogbo ayé mọ̀ sí K1 The Ultimate, ó ti fèsì sí ẹ̀sùn tó ń jà rìnrìn tí wọ́n fi kàn án lórí ẹ̀rọ ayélujára wípé ó bá ọmọ Ìgbò kan tí orúkọ ẹ̀ ń jẹ́ Ogechi Amazozu, ó bá a ní àṣepọ̀ ètò di oyún tí ò sì gbà á, tí K1 The Ultimate tó sì ti ránṣẹ́ sí àwọn obìnrin wípé ẹnikẹ́ni tó bá lóyún sàárà, tó bá lóyún kóyún lásìkò yìí, sàárà ni. Kódà K1 The Ultimate ó tún ránṣẹ́ sí gbogbo àwọn tó ń gbé ọ̀rọ̀ náà kiri, oníbàwò wọn kan máa gbé ọ̀rọ̀ òun kiri orí ẹ̀rọ ayélujára, kò sí nǹkan tí ó kan òun. Nínú ọ̀sẹ̀ tó kọjá yìí ní ọmọbìnrin kan tí orúkọ ẹ̀ ń jẹ́ Ogechi Amazuzu inú tú àṣírí wípé lọ́dún díẹ̀ sẹ́yìn, bí ọdún 13 sẹ́yìn, ìní eré gèlè ló pa òun àti K1 The Ultimate pọ̀. Ó jẹ́ kó di mímọ̀ wípé òun wà òun iṣẹ́ tó máa ń ṣe ó ní láti bá àwọn èèyàn tọ́jú ara, tọ́jú tọ́tẹ̀ tọ́sẹ̀, èyí tó ń pè ní pedicure and manicure, tó sì ní eléyìí lòun bá K1 The Ultimate ṣe tẹ́lẹ̀ ní ṣọ́ọ̀bù òun kó tó di pé ó ní kóun máa wáyé wá sínú ilé òun lágbègbè Ìsọlọ̀. Òní níbẹ̀ làwọn ti bẹ̀rẹ̀ sí ní máa kí ara wọn mọ́lẹ̀ táwọn ń kóná fúnra wọn, tó sì ní ilé ìpadà yọrí sóyún. Ṣùgbọ́n bóun ṣe fi tó K1 The Ultimate létí pé níṣe ló máa fárígà tó ní kóun lọ yọ oyún náà dànù. Ó ní òun tiẹ̀ mú ẹjọ́ lọ sọ́dọ̀ Sọ́lọ̀ ìlú Sọ́lọ̀ tó wàjà lọ́dún 2024, ọba Kàbírù Agbábíàká, ṣùgbọ́n tó ní bí kábíyèsí ṣe pé Wàsíù Àyìndé lórí fóònù, níṣe ni Wàsíù Àyìndé yarí pé irọ́ ni òun pa mọ́ òun. Ṣá o, níṣe ni Ogechi Amazozu ló wá bẹ K1 The Ultimate ìpè ọmọ tó ń bí torúkọ ẹ̀ ń jẹ́ Aziza Serena Masha, ó ní ọmọ náà ti dàgbà báyìí o, ó sì nílò kí Wàsíù Àyìndé kó wá gba ọmọ rẹ̀, ó sì wá ṣe ojúṣe ẹ̀. Bẹ́ẹ̀ náà ni Azizat, ọmọ kékeré ọ̀hún náà sọ̀rọ̀ nínú fídíò tí ìyá ẹ̀ ti sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ló ní orin lòun kọ, òun nídìí ìrànlọ́wọ́, àti pé òun gbọ́ pé olówó tabua ni bàbá òun, ṣùgbọ́n tó ní inú ìṣẹ́ àti òṣì lòun àti ìyá òun wà, tó sì ń bẹ K1 The Ultimate láti wá tọ́jú ẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ fàṣẹ àtẹ̀jíṣẹ́ sí ránṣẹ́ sí K1 The Ultimate lórí fóònù ẹ̀ láti sọ̀rọ̀ lórí ẹ̀sùn yìí, ṣùgbọ́n tí kò dé èsì wa padà dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí. Ṣùgbọ́n níbi tó ti lọ kọrin níbi ayẹyẹ ọdún kẹwàá ọba Oníkàtẹ́ ti ìlú Ìkàtẹ́ lẹ́kọ̀ọ́ ní K1 The Ultimate ló ti fọgbọ́n sọ̀rọ̀ lórí ẹ̀sùn yìí. Níbẹ̀ ló sì ti kọrin pé nígbà táwọn onílù tán fi ìlù tán fi lu orin náà, ló kọrin ọ̀hún jáde pé tó bá lóyún kóyún, sàárà ni, sàárà ni. Ọ̀pọ̀ èèyàn ni ó pariwo tí ariwo sọ nínú gbọ̀ngàn náà, nítorí wọ́n mọ̀ pé ọ̀rọ̀ oyún tí Ogechi Amazozu tí ó lóun ní ní Wàsíù Àyìndé ń fọgbọ́n fèsì sí, tó sì jẹ́ pé àṣà táwọn èèyàn tó ń dá nígboro báyìí ni pé tó bá lóyún kóyún, sàárà ni o. Táwọn kan sì ń sọ pé àwọn obìnrin nìkan ṣọ́ra lọ́dọ̀ K1 The Ultimate. Wọ́n ní ọ̀rọ̀ tó sọ pé bó bá lóyún kóyún, sàárà ni, ó ti fi hàn pé ó ti ń ránṣẹ́ ìkìlọ̀ sí wọn pé ẹni tí ó bá lọ lóyún kan fún un lásìkò yìí, tí ẹ̀ bá nìyẹn.